Fẹ́mi, ìdùnnú mi, ẹni bí ọkàn mi.
Ẹni tí ò lọ́kọ kò ní nǹkan kan.
John torí Ọlọ́run, ṣé kò sí vibrator ń bẹ̀ mọ́? Ìfẹ́ ayé mi rèé lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí.
Ṣé o mọ̀ pé mo mọ Tímì dáadáa? Obìnrin mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni Tímì ti break heart wọn.
Irọ́ ni.
Fún tó jẹ́ pé ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wreck.
Mo ti over 5,000.
$5,000.
How much is $5,000?
Daddy. Ọ̀tá ni ìwọ òun òṣù ọ̀rẹ́ mi. Tí mi tó ní kí n má fẹ́ yẹn, àbí tó ní kó má fẹ́ mi, tí mi bá fẹ́ lójú ayé máa fẹ́ lẹ́yìn.
Orí ẹ̀ dà. Mo ṣe gbà pé o kì í ṣe ọ̀rẹ́ gidi. Fún tó dẹ̀ mọ situation mi pé àtọ́jọ́ tí mo ti bí first born mi, mi ìbímọ kankan.
Jọ, ṣé wọ́n sọ fún mi wípé o ní ìdádúró?
No, ó dìgbà tí n bá lọ sí CNN.